Mo ka Quran láti bẹ̀rẹ̀ dó pa bù lẹ́sẹ̀. Tí o bá ti ṣe mùsùlùmí, gbógun tì í. Nǹkan tí Quran preach nìyẹn. Ẹ̀yin èèyàn, ṣerú ẹ̀sìn yẹn la fẹ́ wá practice nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ tí a jọ ń bá ara wa sọ nìyẹn. Ẹ̀sìn tó ní pé tí o bá ti lè ṣe mùsùlùmí o, ẹ gbógun tì í. Tí o bá ti ṣe mùsùlùmí o, ẹ ṣá aládàá, ẹ bẹ́ ẹ lórí, ẹ gé e lápá. Àwọn kan tí mùsùlùmí tó wá kọ́ wa ní ilẹ̀ Yorùbá nìyẹn. So ẹni tó bá jẹ́ mùsùlùmí nìkan ló lè fẹ́ràn. Oṣù Ramadan lóṣù tó fi nífẹ̀ẹ́ wọn, gbogbo oṣù ẹnìkan ni wọn ò lè pààyàn. Ṣùgbọ́n tí mùsùlùmí Ramadan bá ti parí, ẹ kọlù wọn, àwọn Kìrìsìtẹ́nì àtàwọn Nàsárà àtàwọn Jèédú, ẹ pa wọ́n. Eléyìí ó ṣàdìtì, inú Kùránì ló wà directly. So and the same thing happen ní north ní every time. Ẹ lọ Kaduna North, ẹ lọ anywhere tẹ́ ẹ bá lè lọ ní around Nàìjíríà tó jẹ́ Nàìjíríà tí wọ́n ń bí, ẹ máa rí i pé bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Òun dẹ̀ ni wọ́n ń gbébọ̀ nílẹ̀ Yorùbá báyìí. Òun ni wọ́n ń gbébọ̀ nílẹ̀ Yorùbá báyìí pé àwọn fẹ́ gbé sẹ̀ríà lọ wá o, kófin Islam, kófin òfin ẹnìkan Mọ̀mọ́dù tó ti kú ní 1400 years ago, kó wá máa control gbogbo àwa táwa Nàìjíríà, kó wá máa kó pẹ́ òfin ẹ̀ràn nǹkan tó bá ti fẹ́ ní àwa Nàìjíríà gbọ́dọ̀ fẹ́. Ṣe ni pé kò mú làákàyè dání? Ṣe ni pé kò ẹ̀sìn yẹn ó máa ń gba ọpọlọ lọ ní, a wá gbé nǹkan míì sórí sínú orí yìí. So ìdí tá a fi sọ fún yín ni pé ẹ sá kúrò nínú ẹ̀sìn tó bá ti jẹ́ pé kẹ́ ẹ para yín, kẹ́ ẹ ètò ọmọnìkejì yín ni. Half àwọn Muslim bá kí ṣe half gan, almost all of them, wọ́n sọ pé oúnjẹ Christian ò lè jẹ́, bó bá dáná Christmas ò lè jẹ́. Ẹ fi ẹ̀sìn lẹ̀ náà. Tẹ́ ẹ bá tẹ̀ lè jẹ́ Christian, ṣé tẹ̀ wá lè jẹ́ lọ́dọ̀ èmi tí mo pa ẹran fúnfá? Ṣé tẹ̀ lè jẹ oúnjẹ nílé mi on a normal day? Kò yẹ kẹ́ lè jẹun ní Chicken Republic torí ẹ mọ ẹ̀sìn ẹni tó ní. Kò dẹ̀ pé Allahu Akbar kó tó pa chicken yẹn. Kò yẹ kẹ́ lè jẹ chicken ní anywhere torí pé wọn ò pe Allahu Akbar kan tó pa ohun kìíní yẹn. Ẹ ti mọ̀ pé hatred ní ẹ̀sìn yẹn ló kó wa fún wa.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Làákàyè ọ̀tọ̀, ìwé ẹ̀sìn ọ̀tọ̀. Ká ní làákàyè, ká wà considerate, ká má wà sentimental ọ̀tọ̀, ìjẹ́nìyàn ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Ènìyàn ló create gbogbo nǹkan wọ̀nyí, ṣùgbọ́n kí ẹ̀sìn ó tó dé, ènìyàn ti wà. So ènìyàn yẹn la máa kọ́kọ́ consider. So bàbá mi Sublime Farm, ẹ káàbọ̀ sórí ètò.
Akínhùn.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ti mute, ẹ on mute. Mo ń gbọ́ yín. Hello, mi ò gbọ́ yín o. Bí a kẹ́ on mute, tẹ́ bá lè on mute, bá kí n drop yín. Hello.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, ìyá wa.
Ẹ kalẹ́.
Ìyá wa, ẹ káàbọ̀ mọ́.
Mọ́mí síkè ló ń sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́, ìyá wa.
Ẹ kalẹ́. Ẹ wò ó. Yes sir. Èmi ń gbádùn yín o.
Ẹ ṣé, ìyá wa.
Mo ń gbádùn yín correct. Ẹ ti rí àwọn orin yín yẹn. Ah, ẹ bá lọ wọnú àwọn kíní, mo máa ń comment dáadáa.
Ẹ ṣeun, ìyá mi.
Tí à ń ké fún. Mo ń gbádùn yín. Inú mi sì ẹ̀dùn pẹ́ gbé mi wọlé lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ lọ́wọ́lọ́wọ́ yẹn? Àwọn people yẹn, wọn ò ní làákàyè kankan. Ọpọlọ wọn ó ti yòrò. Wọ́n ṣe máa ti ẹ̀ ń ronú, wọ́n máa ń ronú upside down ni. Wọ́n kọ́ àdúgbò wa ń bí báyìí. Wọ́n kọ́ àdúgbò wa. Bí kan nu wọn bá ṣe shit nsìn, tẹ bá yìí ń sọ pé nǹkan tẹ́ni yẹn ń ṣe ò dáa, kẹ́ tó díjú kẹ́ tó là á, wọ́n ti tó mẹ́rin márùn tó máa ti sọ̀rọ̀ àǹdí bí ẹni pé kán bá ẹni yẹn wípé nǹkan tó ṣe ò dáa, wọn ò ní bá wí. Èyí táwọn wí, wọ́n ti máa mọ́wọ́ ìjà. Ṣàgámù ni mo wà ní side Sábó ní Kára. Wọ́n pọ̀ nbẹ̀ bí nǹkan míì.
Bọ́yìn ṣe nìyẹn.
So ìwà wọn kò bá táyé mu rárá, kò bá táyé mu.
Ìwà 1400 years ago ló fẹ́ gbé wọ.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, màmá ń gbọ́ yín.
Hello?
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Mo ní bóyá bẹ ṣe ń sọ yìí nísìn, mo mọ̀ pé ìkọ̀ọ̀kan nu wọn náà wọ́n máa padà rọrí.
Wọ́n lórí wọn ní orí.
Wọ́n máa pera wọn bóyá àtúnṣe lè wà.
Kò sí àtúnṣe fún wọn.
Torí èèyàn nífẹ̀ẹ́ sí pé kán rorí ká lè fìfẹ́ bára wa lò. So bá dẹ̀ rorí àwọn lọ́mọ.
So a pé a máa ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa.
Ṣùgbọ́n èmi gbádùn yín o, Mi ò fi ẹnu sọ pé
Bẹ́ẹ̀ni, a ti sọ fún àwọn èèyàn wa pé a ò pè wọ́n wá sẹ́sìn, a ò pè yín kẹ́ wá ṣe ẹ̀sìn kankan. Ohun tá a kàn ń sọ fún yín ni pé, ohun tá a sọ fún yín ni pé ẹ̀sìn tẹ́ ẹ gbé wá, tẹ́ ẹ fẹ́ wá tà fún wa nílẹ̀ Yorùbá, ẹ̀sìn tó léwu, tó dangerous ni, ẹ̀sìn tó ń kẹ̀yìn ọmọ ìyá síra wọn ni, ẹ̀sìn tó ń da ìlú rú ni. Mo ti mo àti fún àti mute yín tẹ́lẹ̀, àti mute yín tẹ́lẹ̀, yín lẹ sọ̀rọ̀. Àti wo Afghanistan, àti wo Pakistan, àti wo Yemen, àti wo everywhere. Kò sí ọlá ìlú ìta lè fi tọrọ. Ẹ̀yin fúnra yín wò ó, kẹ́ má rò pé bá ti láyé tì yín. Ọmọ Yorùbá ni gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Ọmọ Yorùbá ni gbogbo wa. Gbogbo wa tàdẹ̀jọ wo tájọ jẹ́ Yorùbá yìí, bó tẹ̀ pé ẹ ó dàn sublime, bó tẹ̀ pé Fúlàní wà láàrin wa, tó yẹ pé lára yín Fúlàní, Yorùbá ni yín still, tó pẹ́ sí sọ èdè Yorùbá lẹ́nu, a sì máa ń rí yín àṣẹ ní tiwa. Ṣùgbọ́n for one minute, ẹ kàn ronú kúrò nínú ìwé, ẹ má wo ìwé ẹ̀sìn, ẹ kàn wo àwọn ìlú tó gba sẹ̀ríà, tó gba Islam, tó jẹ́ pé majority of them in that country is Islam. Ẹ wò ó, kẹ wo àlàáfíà, ẹ sọ bí àlàáfíà wọn, bí a lè fọlá wọn tọrọ, bí a lè jí lọ́la kẹlẹ́ fẹ́ gba visa Afghanistan àbí visa Somalia àbí visa Yemen àbí visa Libya, kẹlẹ́ máa gbé bẹ̀. Sublime, mo ń gbọ́ yín.
Ẹ nǹkan tí mi máa béèrè lọ́wọ́ yín ni pé Ògún, Ọya, ẹ̀sìn ogun làwọn ṣe?
Wọn Yorùbá ò ń ṣe lẹ́sìn.
Ẹ tíyàn bá ń bọ Ògún, kí ló wá ń ṣe tó ń bọ Ògún, tó ń bọ Ọya, ó ń sìn nǹkan yẹn?
Kí lẹ pé ń sìn bọ́ lẹ sọ, ẹ sọ pé sìn. Kí ẹ mọ̀ tó kéèyàn bọ nǹkan ni ìdọ̀bálẹ̀.
Kí ni ló bá?
Ẹ ní sùúrù. Ẹ fẹ́ gba owó school lọ́wọ́ daddy yín, ó wá fún yín lówó school yẹn, kí lẹ máa ṣe àzọmọ Yorùbá tó wáyé ọmọ Yorùbá ni?
Màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni.
N tó ń jẹ́ bọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìdúpẹ́, ó dọ̀bálẹ̀ fún daddy ẹ, daddy mi. Ìdí táwọn àlùsúnà kan àtàwọn súfì kan àtàwọn sáláfì kan fi ń sọ pé ìdọ̀bálẹ̀ fún yẹn pé ẹ bọ ni, torí pé nílẹ̀ Yorùbá, ó appease wọn, ó appreciate wọn. Tó bá ń ṣe nǹkan tí ò da, tí ò mú daddy ẹ dùn, tó lè fún ẹ lówó school?
Ẹ wẹ́, ilẹ̀ Yorùbá ṣe pé dídọ̀bálẹ̀ náà respect ni.
Bá mi Ẹ òun ni mò ń sọ pé o bọ Ògún yẹn, o lè lo ọ̀rọ̀ yẹn as bí pé o respect yẹ, o ń pay homage fún ni. Kò ṣe pé Ògún ò kì í sọ lọ́hùn. Ara tá à ń sọ nínú live video yìí nìyẹn pé àwọn àáfàá yín àtàwọn ìmáàmù yín, wọ́n ti kó àwọn ọ̀rọ̀ kan sí yín lójú kẹ́ ẹ lè ti ran Yorùbá. Wọ́n sọ fún yín pé wọ́n ń pògùn lọ́lọ́run wọn, wọ́n ń pe Ṣàngó lọ́lọ́run wọn. Kò sílé oníṣẹ̀ṣe tẹ máa dé, àbílẹ̀ babaláwo tẹ máa dé, ta ni pé òun fẹ́ lọ bọ Ọlọ́run Ògún àbó òun fẹ́ lọ sin Ọlọ́run Ògún. Rárá o, Ògún ò sọ Ọlọ́run.
Ẹ ṣùgbọ́n ẹ̀ ń tọrọ nǹkan lọ́wọ́ Ògún, ẹ̀ ń tọrọ ẹ̀ lọ́wọ́.
Ṣé ẹ lè tọrọ nǹkan lọ́wọ́ daddy yín ni?
Ògún jẹ́ daddy ni.
Now, jẹ́ kí n bèrè pẹ̀tọ̀ lọ́wọ́ yín. Ẹni tó tọrọ nǹkan lọ́wọ́ Ògún lánàá tó gun ò ṣe fún, ṣé ó máa lọ tọrọ lọ́wọ́ ẹ̀ lọ́la?
Kí ni ẹ dúró náà, kó tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jẹ́ n béèrè kí ni Ògún yẹn gangan, kí ló ní?
Kí ló ní?
Ẹ kí ni nǹkan tó ní gangan?
Báwo ni màá máa sọ ọkọ̀ tó gùn nífẹ̀ẹ́? Ṣé oníṣẹ̀ṣe ni wọ́n ni?
Ṣebí ẹ sọ fún wa nípa òwe.
Mi ò pè ẹ́ sẹ́sìn. Ṣé mo pè ẹ́ sẹ́sìn ni? Ṣé mo ní kó wá bọ Ògún ni?
Mi ìṣẹ́kẹ̀ pè mí sẹ́sìn.
Tó bá bọ Ògún, tó bá bọ Ògún, wá babaláwo lọ ní locality ẹ, kó lọ béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tẹ́mi wá sí lórí live video kọ́ nìyẹn. O ò lè béèrè lọ́wọ́ pé kí ni Ifá ní.
Ẹ tí wọ́n máa tọrọ nǹkan lọ́wọ́ ọ̀yàn, màá mọ̀ pé nǹkan yẹn ní nǹkan yẹn.
Tí ò bá ṣe é fẹ́ mi, brother, listen to me. Bàbá mi, listen, listen. Mi ò má gbàgbọ́ sí wá síbí. Èmi tí mo ń tọrọ nǹkan lọ́wọ́ Ògún, tí ò bá ní sùúrù náà, èmi mo gbé wá sókè, mo lè já ẹ bọ́. Ẹ ní sùúrù. Èmi tí mo tọrọ nǹkan lọ́wọ́ Ògún, tó gun ò bá ṣe é fún mi, mi ò ní lọ tọrọ lọ́la. Kò mú làákàyè dání. So tí n bá tọrọ nǹkan lọ́wọ́ Ògún, tógun bá ń ṣe tèmi fún mi, fi èmi àtògún lẹ̀, kájọ máa tọrọ nǹkan lọ́wọ́ ara wa. Ṣé ó affect ẹ ni? Kò affect ẹ. Ó pa ẹ́ lọ́mọ? Kò pa ẹ́ lọ́mọ. Ó dá iṣẹ́ dúró kó má lọ bí iṣẹ́ ẹ? Kò dáṣẹ́ dúró. How is it your business? You want to know about it? You want to know about it? Find the babaláwo in your locality, kò lọ register, kò máa kọ́fà lọ́dọ̀ wọn. Tí o bá dẹ̀ pay fún ẹ, Nǹkan má béèrè question nípa ẹ̀, torí o kì í ṣe oníṣẹ̀ṣe, mùsùlùmí ni ẹ́ n tó.
Nǹkan tó ṣe. Ẹ máa gbọ́ sùn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ lè bí mi sìn.
Mi ò lè bí. Kí ni fẹ́ béèrè lọ́wọ́ ẹ? Kí ni fẹ́ bí ẹ fún?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, èmi ẹ lè béèrè lọ́wọ́ èmi sìn. Òkè, kí lèmi rí tèmi ṣe sọ́gbó kí o, èmi fẹ́ jẹ́ mùsùlùmí.
Wọ́n bí ẹ sínú mùsùlùmí ni.
Èmi ẹ òkè, wọ́n bí mi sínú mùsùlùmí, fine. Àìmọye àwọn èèyàn tó bí sínú mùsùlùmí tó ṣe mọ́.
Àwọn náà oníkan táwọn náà rí.
Torí pé wọn kí ló wá rí àwọn, kí ló wá mú àwa yìí Táwa fi wá dúró síbẹ̀, kí ni nǹkan táwa rí? Kí la Ọlọ́run tá à ń sìn yẹn, kí la mọ̀ tó ní?
Ọlọ́run ẹ, mùsùlùmí ò sin Ọlọ́run.
Ẹ máa gbọ́, tí mi bá ti bá fẹ́ lọ béèrè owó lọ́wọ́ daddy mi ń sìn, mo mọ capacity bàbá mi náà. Mi lọ béèrè owó tí Dangote lọ́wọ́ bàbá mi gbọ́dọ̀, bàbá mi ò lówó bí Dangote. Iye owó tí bàbá mi bá ní ni màá béèrè lọ́wọ́ ẹ̀, tí mo gbé agbára ẹ̀ lè gbé. Òun la ṣe ń sọ pé òkè o ẹ o.
Hello, hello, sir.
Àlàyé, kí ni wọ́n ń béèrè lọ́wọ́ Ògún tó o mọ̀?
Òun náà ni mo ṣe ń sọ yìí, ẹ sọ pé o.
Ṣó ti ní sùúrù, ṣó ti béèrè nǹkan lọ́wọ́ Ògún rí?
Ẹ kí n tó lè béèrè, mo gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ní.
Ṣé wọ́n ti béèrè?
Capacity ẹ̀ kí n tó lè, ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ máa sọ fún mi pé
Listen, àlàyé mi, má béèrè question àbòsí lọ́wọ́ mi. Ṣó o fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ògún?
Ẹ mi ní láti béèrè lọ́wọ́ Ògùn. Ẹ̀yin
Then move on. Why are you asking me the question? Go to another part. It's not about what we ask from Ogun, what we ask from Shango. It's none of your business. We are not calling you to come and ask. Ah, pé kó wá béèrè, kó kan ìwọ. Ìwọ fi àwọn tó ń béèrè ẹ lẹ̀ ká máa béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn tó ń tọrọ nǹkan lọ́wọ́ Ṣàngó.
Nǹkan tó ṣe ń kàn mí ni pé.
Báwo ló ṣe kàn ẹ́?
Ẹ̀yin ṣe pé mùsùlùmí, ẹ̀sìn tó dá ní.
Kò dáa.
Ẹ̀sìn tá à ń tí à nífẹ̀ẹ́ ara.
Ó yá, sọ nǹkan márùn tó da, sọ nǹkan márùn tó da nípa mùsùlùmí fún wa nílẹ̀ Yorùbá, tí mùsùlùmí ti mú wá sílẹ̀ Yorùbá, tí ò sí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, tẹ́kẹ́ mùsùlùmí ló mú wá, tó dẹ̀ pé àǹfààní ẹ̀ là ń jẹ lónìí olónìí.
Nǹkan márùn tí mùsùlùmí mú wá fún yín.
Nílẹ̀ Yorùbá, tẹ́ pé kò sáǹfààní ẹ̀ tẹ́lẹ̀, ọ̀tìgbà tí mùsùlùmí mú dé.
Ẹ kò sí àǹfààní kankan. Nǹkan ẹ máa gbọ́, gbogbo nǹkan tí ẹ̀sìn kọ́yọ̀ náà ni pé wẹ́ ẹ ká mọ̀ pé yes, èèyàn kan ló dá ogun wa o.
Bàbá mi, tẹ́ bá ti ń sọ ọ̀rọ̀ yín, ẹ máa mú proof wá o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Ẹ ṣe wáyé ń sìn, ẹ fẹ́ kọ́ lọ́n ló dá yín.
Ọlọ́run kọ́ ló dá mi o, mummy àti daddy mi ló dá mi o.
Wá dá yín.
Mummy àti daddy mi.
Mummy àti daddy yẹn, ta ló dá wọn?
Daddy àti mummy wọn náà ló dá wọn.
Bàbá ńlá àwọn, ta ló tún dá wọn, bàbá ńlá bàbá?
Mummy wọn àti daddy wọn náà ló dá àwọn yẹn náà.
Ẹ ọ ṣáà lálẹ́ wù.
Ah, èmi ò mọ bẹ́ẹ̀ wọ́n lálẹ́ wu. Mo tàkì mummy mi ó wà, mummy mi wà ń bí báyìí, òun ló bí mi, òun àti pọ̀ sí mi.
Atẹ́gùn tẹ́ ṣe wáyé sìn.
Mo dẹ̀ láwọn ọmọ ní sùúrù nígà, mo láwọn ọmọ tí mo bí.
Tẹ́ ṣe wáyé sìn, ẹ̀mí. Ẹ máa gbọ́, tẹ́ ṣe wáyé ẹ̀mí. Abẹ́ mi.
Mummy.
Atẹ́gùn yẹn, ta ló dá?
Heart mi ló ń produce ẹ̀.
Àti inú produce atẹ́gùn tẹ́ fi mí.
Àti lung.
Atẹ́gùn tó ń fẹ́ káàkiri, àti inú produce ẹ̀.
Atẹ́gùn Atẹ́gùn tó ń fẹ́ káàkiri, oxygen ni.
Àti lungs yín lò.
It is produced from photosynthesis now, photosynthesis of plant.
Process yẹn, ta ló ṣe? Ó kàn wá.
The process is caused by sunlight and rain.
Ẹ máa gbọ́, ṣé ti rí ìyẹn
You want to take me to science, brother? This is what I do all my life.
Àwọn kan táwọn mọ̀ pé Ọlọ́run nìyẹn, táwa ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibo ló, kí ni proof ẹ̀ pọ́lọ́run ló ṣe? Kí ni proof ẹ̀ pọ́lọ́run ló ṣe?
Ọlọ́run ló ṣe.
How? Tí ó wà ń bẹ̀ nígbà tó ṣe?
Ẹ máa gbọ́, ó dàbí nsìn, ó dàbí nsìn. Ẹ jẹ́ ṣàlàyé kan fún
Bá mi, ẹ dáhùn ìbéèrè wa. Nǹkan márùn-ún wo ni? Ẹ ní sùúrù, bá mi, ẹ ní sùúrù o. Ẹ ti dá mi lóhùn question mi, ẹ lè máa fo question. Ẹ dá nǹkan márùn-ún, ẹ dá nǹkan márùn-ún tí Muslim mú wá sílẹ̀ Yorùbá, ẹ̀sìn Islam tó mú wá sílẹ̀ Yorùbá, tó pé ìran Yorùbá ò ní tẹ́lẹ̀, wọn ti gbà tán gba Islam láti bẹ̀rẹ̀ sí ní nǹkan yẹn.
Ìran Yorùbá ò ní tẹ́lẹ̀ ọ̀n tìgbà tó gba ẹ̀sìn Islam.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́, ṣe tí question tẹ́ ń béèrè yẹn, question tẹ́ ń béèrè yẹn.
Ẹ ti ẹ̀dá mẹ́ta, ẹ̀dá mẹ́ta péré, márùn-ún ti pọ̀ jù, ẹ̀dá mẹ́ta.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ní tẹ́lẹ̀ wẹ́, ìyẹn kọ́ ni issue.
Ok, dá mi pé kò sí àǹfààní tí Islam mú wá. Ṣé wọn pé ọ̀rọ̀ tí mo sọ tí ẹ fẹ́ máa tákù mi lé nìyẹn, pé mo sọ pé kò sí. Bá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Àǹfààní tí Islam mú wá, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àǹfààní tí Islam mú wá is for the whole humanity. Kò ṣe pé Yorùbá.
Ok, àǹfààní márùn wo ni? Ẹ ní sùúrù, bá mi, ẹ kàn ń sọ̀rọ̀ lọ, ànígbọ́ra wáyé. Àwọn èèyàn ń wò yín o, àwọn èèyàn dẹ̀ ń gbọ́ yín látòrí Facebook tó ń rí yín, tó ń gbọ́ yín. Ẹ jọ, ẹ jẹ́ ká máa mú pẹ̀lú àwọn conversation, ẹ má jẹ́ kó máa dàbí pé àágìw. Ẹ já máa mú pẹ̀lú àjà ìmọ̀ tí yóò jọ jà. Ẹ já máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹni universe ni ó mú wá fún. Kí ni àǹfààní àkọ́kọ́? Ẹ má ṣàlàyé o, ẹ kàn mú ká tìtì ẹ̀.
Ẹ máa gbọ́. Àǹfààní àkọ́kọ́ tó mú wá fún wa ni pé a mọ ìpìlẹ̀ wa gangan.
Kí ni ìpìlẹ̀ yín?
Ah, ibi tí nǹkan tí ìdí tọ́lọ́run ṣe dá wa.
Ẹjọ, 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 ẹ ló ń bẹ̀ yẹn. So àwọn èèyàn ò mọ ìdí tọ́lọ́run fi dá wọn ọ̀tìgbà tí Islam dé.
Kí Islam tó dé, kí Muhammed tó dé, lọ́lọ́run ti ń rán wọn, ló ti ń rán àwọn èèyàn sí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù jàre, ẹ ní sùúrù. Àwọn èèyàn tó ń rán yìí, ṣé Saudi Arabia ló ti rán wọn ni?
Saudi kọ́lé ló ti rán wọn.
Àwọn bo ló ti rán wọn? Ẹ ní sùúrù, ẹ̀gbọ́n. Ẹ mi ò lágbẹ̀ẹ́ ṣe yìí o. Tí bá ń sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Tí bá ti béèrè, ẹ máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé Saudi ló ti rán wọn?
Saudi kọ́.
Ok, àwọn ìlú, ẹ dákọ̀ ìlú márùn tó ti rán àwọn èèyàn yìí One.
Well, àwọn ìlú yẹn, according to now, ẹ lè sẹ́ pé ìlú kan pàtó.
Ẹ kàn mú Ẹ kàn mú pé ẹnì yìí wá ń bí báyìí, ẹnì yìí wá ń bí báyìí.
Ẹ máa gbọ́. Ẹni sùúrù. Ẹ jẹ́ nǹkan tí màá sọ fún yín.
Country wo ló ti rán wọn? Ẹ ní sùúrù ẹ.
Ẹ ní sùúrù. Abraham kò kì í ṣe Arab. Fatima kò ń ṣe Saudi. Mi lè sẹ́ pé ìlú báyìí ló wà láyé ìgbà tí wọn. Moses kò ń ṣe Arab. Joseph kò ń ṣe Arab. Gbogbo wọn dẹ̀kẹ̀rẹ̀, nǹkan ẹyọ kan náà ni ogun lè máa sọ.
Ẹ nígbà tó ń sọ, ẹ ní sùúrù. Wọn kì í ṣe Arab. Mo gbà pé Moses, according to the story tó wà nínú Quran àti Bible, Egypt ni wọn ló ti wá, àbí?
Ọ̀ ṣàṣà Arab.
Ẹ ní sùúrù. Egypt náà ti wá, àbí? Torí òun àti Pharaoh lọ́jọ́ gbé life, àfi Pharaoh ló gbé, àbí?
Bẹ́ẹ̀.
So àwọn Pharaoh, Egypt náà ti ń jẹ Pharaoh. So Abraham kì í ṣe Arab, àbí?
Kò ń ṣe Arab, bẹ́ẹ̀ ni, kò ń ṣe Arab.
Kò kì í ṣe Arab, but òun ló kọ́ Kaaba, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó wá kọ́ Kaaba sí ìlú Arab, but kò kì í ṣe Arab, àbí?
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ṣe Arab.
Kò kì í ṣe Arab. So lẹ́yìn yẹn, Jésù náà kì í ṣe Arab. Israel òun ti wá ń tiẹ̀.
Ṣe Arab.
Àbí? Ok, èwo ló wá láti Ghana?
Èwo ló wá láti bo?
Ghana, Ghana.
Èwo ló wá láti Ghana? Kò sí ìtó wá láti Ghana.
Ah, èwo ló wá láti Ethiopia?
Kò sí ìtó wá láti Ethiopia.
Èwo ló wá láti Nàìjíríà?
Kò sí ìtó wá láti Nàìjíríà.
Oh. So àwọn èèyàn wọ̀nyí, Ọlọ́run ò rán èèyàn fún wọn láti sọ purpose fún wọn, àbí?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bàbá mi, ẹ jọ̀ọ́, yes or no. Àwọn èèyàn, ẹ já ní healthy conversation. Ẹ má ṣàlàyé, ẹ má ṣàlàyé, ẹ má ṣàlàyé kankan. Ẹ kàn máa fún mi ní short answer. Èèyàn pọ̀ lórí live ya, gbogbo wọn ló mute fún yín.
Ẹ sọ pé ṣé wọn ẹ ó yá, ẹ tún question yẹn sọ.
Question yẹn ni pé àwọn èèyàn tí ò ní ibi tán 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 rán àwọn èèyàn sí, àwọn yẹn wọn ò need láti mọ ìjẹ́ pàtàkì Ọlọ́run, àbí?
Ọ ní láti mọ̀.
Ok, hold on, kò sí wàhálà. Good, ó ti yé mi. So ní àwọn èèyàn tó rán wá yìí, gẹ́gẹ́ bí Islam ẹ ní tó fẹ́ sọ ni pé nǹkan kan pé ní gbogbo wọn wá preach bí Ọlọ́run ẹyọ kan ló wà, àbí? Ká má wulẹ̀ stress lọ́bẹ̀ yẹn. Good. Ẹ àwọn èèyàn yìí, ǹjẹ́ wọ́n kọ ìwé ńgbà tán wà láyé?
Ìjọba kọ ìwé nígbà tí wọ́n wà láyé?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kọ.
Wọ́n kọ ìwé. Ok, wọ́n kọ ìwé. Ìwé wo ló kọ?
Well, according to the Quran, ìwé mẹ́rin ló wà.
Ẹ ní sùúrù, ẹ bá fún mi ní reference láti inú Quran.
Bẹ́ẹ̀ni.
Universal là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Quran ni ìwé, Quran wẹ́ nínú ìwé universe. Ìwé míì ní kẹ́tì fún mi. Gbogbo àwa tó wà níbí kọ́ ló believe nínú Quran, but gbogbo wa a lè mú reference wá from archaeology record, ẹ lè mú wá from different libraries, ẹ lè mú wá from kinní kan and kinní kan, from ìwé kinní kan and kinní kan, from so so year, ó sọ̀rọ̀ nípa kan báyìí.
According sí èmi o, kò wá sí ìwé kankan tó wá ní perfect history yàtọ̀ sí Quran lọ.
Tó ní perfect history àfi Quran lọ. Ok, so Quran sọ̀rọ̀ nípa, ṣé Quran sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà, history àwọn ọmọ Yorùbá?
Quran sọ̀rọ̀ nípa history òòṣà.
Ẹ jọ, mi sọ̀rọ̀ òòṣà. Ọ̀rúnmìlà kì í sọ òòṣà.
Wá ní Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà kì í sọ òòṣà. Ìyẹn oṣù topic òní, ẹ fi yẹn lẹ̀. Mo ní kò kì í sọ òòṣà. Èmi ní oníṣẹ̀ṣe lè mi. Bàbá mi, máa drop yín o, inú yín ti ń bí mi o. Mo lọ́rùnmìlà ò kì í sọ òòṣà. Agree pẹ̀lú mi. Ọmọ Yorùbá ni mí, ọmọ oníṣẹ̀ṣe ni mí. Ẹ wàá agree pẹ̀lú mi, wàá dẹ̀ kúrò lórí àmọ́ lọ the next thing. Òun sọ òòṣà, ó ti tán nìyẹn.
Ok, ó yá.
Ìyẹn kò yẹ topic wa lónìí nìyẹn. Different topic là ń sọ. Odùduwà, ṣé Quran sọ̀rọ̀ nípa Odùduwà?
Kò sọ̀rọ̀ nípa Odùduwà.
Kí ló wá dé tí o sọ history tiwa tó dẹ̀ ní Quran nìkan ló ní perfect history?
History tí yín wọlé fẹ́ kó sọ Ọ̀rúnmìlà, Odùduwà.
Ọmọ Yorùbá ni wá, a ní history. Oní Quran nìkan ló ní perfect history. Ó ní history Saudi. Ní sùúrù náà.
Kí ni history Odùduwà yẹn kẹ́ tó lè sọ?
Ah, ìyẹn kọ́ la wá sọ lórí live video lónìí. Bàbá mi, ẹ ní sùúrù náà. Ha, ẹ ní sùúrù náà. Ní almi máa bọ̀ lókè náà, wá ran ọmọ ìyá ẹ lọ́wọ́. Almi, send request, torí kì í ṣe mi ò fẹ́ pẹ́ mi nìkan, ọ̀rẹ́ yín nìkan ló máa wà lókè. Wọ́n ní pé bá ṣe ni mò ń takò ẹ̀. Send request kó máa bọ̀ lókè. Ẹ̀yin ọmọ aláì, máa bọ̀ lókè ká lè sọ̀rọ̀ yìí. Brother lè máa ti wọ Sublime. À ń ṣọ̀tá o, mi ò ń ṣọ̀tá Ọlọ́run o. Ẹ̀hẹ̀n. So tó bá yẹ sọ̀rọ̀ mọ̀ pé mo fẹ́ ká ronú làákàyè, ká kúrò nínú ìwé ẹ̀sìn, ká ronú pẹ̀lú làákàyè fúnra wa. Ó ní ìwé yìí ni ó jẹ́ the perfect history. Okay, tó sọ history Ghana? Yes or no, baba? Yes or no? Ó sọ history Ghana ni?
No.
Tó sọ history America?
Kò sọ.
Tó sọ history United Kingdom?
Kò sọ.
Kenya ńkọ́?
Kò sọ.
Tanzania?
Kò sọ.
History Yemen?
Sọ.
Saudi ńkọ́?
Kò sọ.
Kò sọ history Saudi?
Kò sọ history Saudi.
Kò dẹ̀ sọ history Israeli?
Kò dẹ̀ sọ history Israeli náà. Kò sọ tí Israeli náà ṣe wá sáyé.
Ẹ̀jẹ̀ history wo ló wá sọ?
History tí Islam sọ fún wa, history tí àwa èèyàn ta ṣe bẹ̀rẹ̀ gangan ni.
Ok, ṣé Islam nìkan ló sọ history yẹn?
Ẹ wẹ sí èmi o, ṣé mo sọ fún yín náà pé Islam kò bẹ̀rẹ̀ gan látòrí Muhammed.
Bá mi ṣe ẹlẹ́rìí?
Ẹ̀rí wà.
Láti inú bo?
Ah, láti inú Quran náà ni.
Ok, mo máa fún yín ní chance láti mẹ́rin ẹ̀wà nù Quran bọ̀. Ẹ ṣe ní sùúrù, mo fi tọmọ tọ́jú ẹ̀sẹ̀gbẹ́ kan. Number one, ṣé Quran ló kọ́kọ́ sọ history yẹn bá ṣe wáyé yẹn?
Quran kọ́ ló kọ́kọ́ sọ.
Bọ̀ òun nìkan lè mú wá as reference. Àwọn èèwò ló tún sọ?
Ẹ wẹ́ tẹ́tí rí in the history of.
Question dẹ̀ ni mo béèrè o, brother. Ẹ̀ dẹ̀ ti ń sọ story o.
Ẹ máa gbọ́.
Ìwé mi wo ló tún, ẹ ní sùúrù, ìwé mi wo ló tún sọ ta lè gbé sẹ́gbẹ̀ẹ́ bàtà ní wow, ẹni yìí náà ṣàlàyé the same exact thing tí Quran ṣàlàyé? Ok, alright.
Kò sí another book tó ṣàlàyé exactly as Quran ṣe
Bí Quran ṣe ṣàlàyé ẹ. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, bá mi. That's good, mo like yẹn. So ṣe mọ̀ kan tó ń pè ní hypothesis?
Ẹ̀hẹ́, mo mọ̀, ó yá.
Ṣe ẹ mọ̀?
Mo mọ̀.
What's hypothesis?
Ẹ máa bèrè question yín lọ.
No. I'm a scientist now. I need to know if I should carry you to that direction or you have no idea.
Ẹ nǹkan tí a ní limited evidence nípa àbí further tó ti yé yín.
To require further studies.
Studies, yes.
That's the term used by we scientists. Tó yẹ pé a ti rí ẹ̀rí kan nípa nǹkan kan pé orthocoronavirus òun ni strain tó fa coronavirus, ṣùgbọ́n kò ń sọ ní first family of orthocoronavirus. Àti rí kan rí tó ṣe àwọn èèyàn báyìí. Ẹ jẹ́ ká tó lọ ṣe further research lórí nǹkan yìí. Kí ni reagent tá fi test fún virus yìí nígbà tá a wà ní lab? Àwò àwa káwọn nǹkan yẹn jọ, àwa ní he virus tá a rí ìjọ corona o. Wọn wá ní corona kẹwọn ní ẹ jẹ́ ká gbé lọ. Àwa gbé fún scientist míì, ó wá gbé lọ sí lab, ó wá wò ó, ó wá ní à nǹkan tó ń wo ìjọ corona lóòótọ́ o, ṣùgbọ́n corona ò kì í grow báyìí, ó máa ń grow in circle ní. Organism tẹ́ ẹ mú wá yìí, ó ń grow in a trapezium kind of shape ní. Kí ló máa wá ṣe? Wọ́n wá ṣe further studies. N tó jẹ́ hypothesis nìyẹn. Wọ́n wá ṣe further study, wọ́n wá ṣe observation, wọ́n wá ṣe wá bring out result. Anyway, alábòsí lẹ́yìn Islam, ṣùgbọ́n gbogbo wa náà la ṣe gbà pé Bible náà sọ díẹ̀ nípa creation story, ṣùgbọ́n ẹ ò fẹ́ admit pé Bible náà sọ ìtàn nípa Adam àti Eve, right? Mo understand, torí ẹ̀yin náà ẹ lè ní little idea nípa bí Bible ṣe ṣàlàyé. Ẹ lè má ka Bible rí, Quran lẹ kà. You are a Muslim, you have right to that. Many of these Muslim, they have always been like, oh, it is this one way that they want to be thinking. They don't want to think outside Quran, and I respect that. But at the same time, you need to know that the Bible says so much and so many things about the creation story too, which we as Yoruba don't even believe. Ah, believe ẹnìkan ó wà ní ọgbà àjàrà kan, ejò kan wá, ejò kan bá a sọ̀rọ̀, ejò yẹn ní kó jẹ èso, ó jẹ èso.
Ṣùgbọ́n ẹ believe pé èèyàn gun ṣé ni wálé ayé.
Ẹni sùúrù. Ibi tí mo fẹ́ lọ gan-an nìyẹn. Now, ejò kan ó wà lórí igi ọ̀pá. Mósè ní kán wo òkè, tá bá ti wo òkè sí ejò yẹn, ejò yẹn ò ní lè ṣọ́ wọn mọ́. Muhammadu kan ó gun kẹ́tẹ́kẹ́tẹ́ kan lọ sókè, kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn lọ, ó gbé lọ sí ojú sánmà, òkè òde ọ̀run. Èlíjà ó gun kẹ̀kẹ́ ẹṣin, ó gbé lọ sókè. Gbogbo story yìí ló fẹ́ fún ni pé, ah, ṣó possible ṣá? Èmi ò believe, torí pé tẹ́mi náà bá sọ fún ẹ pé Ọ̀rúnmìlà tẹ ẹ̀wọ̀n ọ̀rọ̀ wá nífẹ̀ẹ́ wá ní irọ́ lásán ni. Ó lè dàbí àbòsí nìkan tí mo sọ fún ẹ yìí o. Ìwọ ò believe pé irú mystery bẹ́ẹ̀ lè happen nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n o fẹ́ kí n believe pé ẹnìkan wà nínú èso ọgbà àjàrà, ejò kan bá a sọ̀rọ̀. Sọ mọ̀ pé ohun tó jọra la fi ń wéra wọn tí ìyẹn Yorùbá ìyẹn.
Ṣé ní sí ẹ ṣì wà, ó sì wà lè fẹ́.
Àlàyé tí mo sọ yìí, Yorùbá level ni, ṣùgbọ́n eléyìí tó wà nínú Bible àti Quran yẹn, Ọlọ́run ló ṣe. Ibi tí problem ti kọ́kọ́ wà nìyẹn. Now, Adam àti Efa yìí, ibo ló dá wọn sí?
Èdè wo ló ń sọ? Ibo ló dá wọn sí? Èdè wo ló ń sọ? Ẹ máa fẹ́ yí mọ́ pé Lárúbáwá ni wọ́n, torí automatically ibo ló jáde sí? Ibo ló ìbàdàn sọ wọ́n sọ̀kalẹ̀ láti inú àlùjánà? Ibo ló jábọ́ sí? Ìlú wo ló ń gbé? Ibo làwọn èèyàn ọmọ wọn? Báwo lọmọ tán bí sí Saudi àbí tán bí sí kìíní ṣe spread tán dé Áfíríkà, táwa di dúdú, táwọn kan wá di funfun? Báwo ni genetic wa, báwo ló ṣe yàtọ̀ síra, tó pé DNA ti àwọn Amẹ́ríkà ó yàtọ̀ sí DNA structure tàwa black, tàwa black yàtọ̀ sí ti China, ti China yàtọ̀ sí ti Indonesia, Indonesia yàtọ̀ sí toríṣiríṣi? Àwọn question ìlú ẹ̀ka máa béèrè. Ǹjẹ́ ìwé ẹ̀sìn yìí ṣe àlàyé tó onípò ló ní perfect history? But scientists ti work over the year to bring out the difference between all of these things. That means pé àwọn scientists gan ní perfect history, historian record ju àwọn ìwé tó ń sọ yìí lọ. Ṣùgbọ́n a ní fẹ́ sọ yẹn lálẹ́ yìí torí ó máa fa argument, and that's talk for another day. Despite all these things, scientists are still working fervently every day to bring out new research about the nature of man. I'm happy to let you know that the world was not created to be Islam, according to what you are trying to preach for us. The world was not the word Islam has never existed in this world until Muhammad. Muhammad is the first Islam. It's in the Quran. And if you want to say otherwise, tó fẹ́ sọ pé Adama àti báwọn èèyàn wá sórí live program táwọn sọ fún wa pé Adam ni first Muslim, kò sí nínú Quran. Má wulẹ̀ jẹ́ ká stress ara wa lálẹ́. Kò sí nínú hadith kankan. Ẹ àwọn kan máa sọ pé kì í ṣe Adam, pé Ibrahim ni. Ibrahim ò dé Saudi Arabia rí. Kò sí history tó sọ nínú Quran àbí nínú hadith pé Abraham ever wá sí Saudi Arabia rí. Tí ọ̀rọ̀ mi yóò yé ẹ̀yin lẹ̀ ń spread the false narrative yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní ẹ̀rí tó dájú pé lóòótọ́ o, Abraham ní first Muslim àbí Adam ní first Muslim, ẹ mú ẹ̀rí yẹn wá. Abraham kọ́ ló kọ́ Kaaba. Ẹ má máa parọ́ fáwọn èèyàn. Òun kọ́ ló kọ́, òun kọ́ ló kọ́. Abraham kọ́ ló kọ́ Kaaba. Àánú.
Ta ló wá kọ?
Àánú.
Ta ló kọ?
Ẹ mú ẹ̀rí wá pé Abraham ló kọ́. Abraham dé Saudi Arabia, kò dé ilẹ̀ Arab rí nínú history ẹ̀.
Ẹ bá ibo lẹ́yìn tí ní history ẹ̀ kò délé Arab rí.
Ah. How many years ni Bible ti wà kí Quran tó wà? Question àkọ́kọ́ nìyẹn. How many years ni Bible ti wà kí Quran tó wà?
Ṣé inú Bible lẹ́yìn tí lọ́ọ́ ti?
Question tí mo béèrè lọ́wọ́ yẹn, dá mi lóhùn. How many years ni Bible ti wà kí Quran tó wà?
Ṣe ti rí Bible? Ṣe ti rí Bible? Ṣe ti rí Bible? Tá bá fẹ́ sọ̀rọ̀.
Mi ò wá bí láti wá defend Christianity. Question ni mo béèrè lọ́wọ́ yín. History ni mo sọ báyìí. History ni mo ń béèrè lọ́wọ́ yín.
Ṣé King James lẹ sọ ni o?
Kò kàn mí, ìyẹn ò kàn mí, ìyẹn ò kàn mí. Ohun tí mo béèrè lọ́wọ́ yín ni pé mo ní ọ̀rọ̀ Bible ò kàn mí, brother. Question ni mo béèrè, àwọn èèyàn ń gbọ́ yín. How many years ni Bible ti wà?
Èmi ò wá, ẹ máa gbọ́, èmi ò wá sọ̀rọ̀ nípa Bible.
Question ni mo béèrè. Ẹ̀yẹ tẹ́ ẹ bá mọ̀, ẹlòmíì máa dáhùn.
Gbogbo bàtà mi bá sọ tí mo bá fẹ́ sọ sí is based on Quran.
Ẹ mo mọ̀. Question tí mo béèrè lọ́wọ́ yín ni pé how many years ni Bible ti wà kí wọ́n tó bí Muhammadu?
Mi ò mọ̀.
Ẹ mọ̀?
Ẹ mi ò mọ̀.
Year wo ló ń bí Muhammadu?
Well, Jesus Christ, 600 years before kí Muhammad wá.
Ẹ o ti da, o ti da. Bó jẹ́ ká ẹ ń ṣàbùsí díẹ̀ díẹ̀, ṣùgbọ́n àjọ máa sọ, kì í ṣe màtí nìkan àjọ wà ń bí, kì í ṣe personal connection àjọ ní èèyàn 127 wò yín lórí Facebook, lórí TikTok, èèyàn bíi less than 100.
À ń gbọ́, à ń gbọ́.
So tẹ bá ti ń sọ̀rọ̀, àwọn èèyàn ń wò yín, wọ́n wo profile yín, wọ́n dẹ̀ máa mọ̀ pé onírọ́ pé ń parọ́.
Ẹ kò sí wàhálà.
Now, Ẹ̀hẹ̀, ẹ̀rù ń bà mí ní ṣèbí tèmi mo ra data mi, èmi mo set ring light mi fún èmi mo ẹ̀yin lẹni fóònù yín tó bá sún yín, ẹ lè sọ̀kalẹ̀, tó bá dẹ̀ sún mi náà, mo lè yọ yín bọ̀.
ẹ̀rù ọba wà.
Kájọ sọ̀rọ̀ kó múlá ká ìdání kó dùn, káwọn èèyàn dẹ̀ kẹ́kọ̀ọ́. Kò mí ká àgèmà tí ò ní láti agree. Mi ò fẹ́, mi ò gbàdúrà pé kẹ́ like mi, mi ò dẹ̀ gbàdúrà pé kẹ́ wojú wòye mi. Tèmi lèmi máa sọ. Gbogbo ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, àwọn èèyàn ń gbọ́. Ẹni tó fẹ́ gbà máa gbà, ẹni tí ò ní gbà ò ní gbà. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n lórí space yìí, gbogbo wa la agree pé close to 600 years lẹ́yìn tí Jésù ti kú àbí more ni Muhammadu ṣẹ̀ṣẹ̀ wá. How many years ni Ibrahim ti lọ kan tó bí kí Jésù tó dé?
How many?
Years ni Abraham ti kú kan tó bí Jésù?
Ah, ìyẹn ó pẹ́.
Bí ọdún mélòó? Ẹ kàn sọ, kò mí kẹ́ correct.
Mi ò mọ̀, but thousands of years ni.
Thousands of years, at least 3,000 years tí Abraham ti lọ ni Jésù ṣe dé.
Bẹ́ẹ̀ni.
Mósè ńkọ́?
Mósè náà ti pẹ́.
Bí like 2,000 to 2,500 years tí Mósè ti lọ, wọ́n ṣe bí Jésù. Bible ti wà, ìtàn Abraham ti wà tó ti tàn kálẹ̀ gbogbo Israeli títí dé ìlú Saudi Arabia kan tó bí ànábì. Ṣe agree?
I agree.
Ẹ agree? Ẹ̀yin sọ pé ẹ agree.
Ẹ mo agree, mo agree.
So ẹ believe pé kò ń ṣe Jùbìrìlù ló rẹ̀ sọ ìtàn yẹn fún Muhammadu, ìtàn yẹn ti wà kan tó bí Muhammadu?
Jubril, gbogbo nǹkan tó bá kọ sínú Quran pátápátá, revelation ni.
Ok, mo gbà.
About Abraham, Directly to Muhammad ni.
Mo agree. Mo agree pẹ̀lú yín, ṣùgbọ́n ẹ kọ́kọ́ ti gbà.
Àwọn míì dẹ̀ wà ń bẹ̀.
Bàbá mi, ẹ ní sùúrù náà o. Kí làjọ ń fà báyìí? Èmi àti yín ò jọ fa kankan. Ẹ kọ́kọ́ ti gbà.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Mi ò ní kẹ́ má sọ̀rọ̀. Question lèmi sì ń béèrè. Question mi ni pé ẹ ti believe pé ìtàn yìí ti wà nílẹ̀ ká tó bí Muhammadu. Ó ti ṣẹlẹ̀ kó tó bí Muhammadu. Ká tiẹ̀ wá agree gan pé Ibrahim gan ló kọ́ Kaaba báyìí. Ìtàn yẹn ti wà ní ìlú Saudi pé Muhammadu, Ibrahim ló kọ́ Kaaba yìí o, bó ṣe kọ́ rèé o, òun àtọmọ ẹ̀ kan wá, Ismaili, ó fẹ́ fọmọ ẹ̀rú bọ. Ìtàn yẹn ti ṣẹlẹ̀ 5,000 years kó tó bí Muhammadu, àbí?
Bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ ni.
So kò ń ṣe pé Jubrilu ló ṣe sọ fún ní revelation?
Bẹ́ẹ̀ ni.
Ah, làákàyè lélẹ̀, kì í ṣe inú mi ò ká lè fún nínú ìwé ìtàn, mi ò ká fún nínú Bible, mi ò fi defend Quran, mi ò fi takù Quran. Eléyìí làákàyè màtí yín lájọ fi ń ro. So ìtàn Ibrahim tó ń kọ sínú Quran, a lè sọ pé kì í ṣe Jubrilu ló sọ pé ìtàn yẹn ti wà ńlẹ̀, right?
Irọ́ ni, irọ́ ni.
Ẹ mọ̀, mi ò sọ pé irọ́. According to your own belief. Ẹ ní sùúrù.
Jubril ló gbé yẹn wá.
Brother, ní sùúrù náà. Ooo, ah, kí la jọ ẹ ti ń gbé sentiment ẹ̀sìn wọlé.
Allah ni, Allah ni, Allah ni.
Ẹ la nǹkan kan. Ọ̀rọ̀ yóò dún pé ẹ̀sìn yín ní kẹ́ ẹ believe. Ẹ ní sùúrù. Ẹ̀sìn yín ní kẹ́ ẹ believe pé gbogbo nǹkan tó bá ti wà nínú Quran, ìmísí tí Jùbìlù fún Muhammadu ni. Mi ò argue ẹ̀. Ẹ̀sìn yín ni, bàbá mi. Ẹ̀sìn yín ló ń control ìrònú yín. Mi ò bínú sí. Question tí mò ń sọ ni pé, ǹjẹ́ ìtàn yìí ti wà ńlẹ̀ kó tó bí Ibrahim, kó tó bí Muhammadu? Kí ni answer yín?
Ó ti wà ńlẹ̀.
Ẹ tún wá sọ fún mi báyìí pé Jùbìlù ló gbé wá fún. Ṣé ó bá sì kí Jùbìlù yàtọ̀ wá máa mú ìtàn tó ti wà ńlẹ̀ kó tó máa fún Muhammadu ni?
Ẹ jẹ́ n ṣàlàyé ọkọ fún yín.
Ok.
Tí a bá parí tí àwọn èèyàn ṣe wà bíbáyìí fún 120 plus kọ́lẹ̀ pé.
137 báyìí.
137. Tí a bá sọ pé kọ́ bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí, kọ́ bẹ̀rẹ̀ sí ní tú káàkiri àgbáyé, ṣe pé ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa tú?
Bẹ́ẹ̀ni.
Adé yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí o. The correct history of Abraham with regards to Muhammad was given to him by was revealed to him from God through angel Jubril. Tó ti yé yín?
Muhammad is a perfect man.
Tí ìtàn Oríṣiríṣi tá a máa sọ.
Mo ti gbọ́. Bá mi, ẹni mi ò bá yín argue ẹ̀. Mo ti gbà, mo gbà fún Muhammadu pé ìtàn òótọ́ tó jẹ́ real story ní Jùbìlù sọ fún argue ẹ̀. Ìgbàgbọ́ mùsùlùmí nìyẹn from Allah. Now, ẹ jẹ́ àwọn amúdẹ̀ díẹ̀. Story yẹn, àwọn èèyàn ìlú Saudi ti mọ̀ tẹ́lẹ̀, àbí?
Àwọn èèyàn Saudi, àwọn Jews wà náà ní wọ́n wà ní Saudi. So àwọn Jews wọ́n ní story Abraham lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Jùbìlù ṣe wá clarify ẹ̀ fún Muhammadu, àbí?
Jubril ó fún Muhammad ní perfect
story yẹn ó padà history yẹn
perfect history That nǹkan tó bá kàn án.
Ok, ṣùgbọ́n mo mú wọn fún ní perfect story Ghana àti Nàìjíríà. Kí ló dé?
Ẹ jẹ́ ṣàlàyé ọkọ̀ fún yín. A ní láti máa lára wa lóògùn.
Ẹ dúró, bàbá mi.
Nǹkan tá à ń lọ yìí.
Ẹ dúró náà. Story yìí ni pé ẹ dúró.
Ṣé
Allah ooo, Allah ló dá.
Ìlú kan wà tó jẹ́ Ghana nígbà yẹn?
Ìlú kankan ò jẹ́ Ghana, ìlú kankan ò jẹ́ Nàìjíríà. So n ta lè sọ báyìí ni pé, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Conclusion èmi àti yín báyìí ni pé gbogbo àwọn ìran Yorùbá kankan ò tí exist nílẹ̀ Yorùbá ní 1400 years ago, right?
Ṣé ẹ̀yin lè fún wa ní history ilẹ̀ Yorùbá ní 1400 years?
Brother, question ni mo béèrè lọ́wọ́ yín, yes or no?
Question tèmi náà ni ẹ ní láti ẹ̀yin lẹ́sẹ̀ scientist ní, archaeologist ní, ẹ fún wa ní history Yorùbá 1400 years ago.
Question tí mo béèrè lọ́wọ́ yín ni pé conclusion yín gẹ́gẹ́ bí ẹnìkan ni pé ìran Yorùbá o, ìran Ghana o, ìran Togo o, ìran Ethiopia o, ìran Egypt o, kò sí nínú wọn tó ti exist láfíríkà tẹ́lẹ̀ rí ní 1400 years ago, yes or no?
Ẹ máa gbọ́, èmi sẹ́ pé mi ò mọ̀, but ẹ lè ràn wá lọ́wọ́ since tó yẹ pé ẹ̀yin lẹ ní irú history yẹn lọ́wọ́. Ẹ sọ ọ̀kẹ́ fún wa tó ké o, ó ti exist o, history ẹ̀ lẹ̀.
Brother, I didn't tell you I'm an historian. I never remember telling you. Question tí mo dẹ̀ béèrè lọ́wọ́ yín, kì í ṣọ̀nà àbòsí ni mo fi béèrè. Mo béèrè question kan lọ́wọ́ yín pé ẹ ní sùúrù náà, kí là ń argue lé báyìí?
Nǹkan tẹ́mi ṣe, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan. Reason tẹ́mi ṣe request yín ni pé wẹ́ àwa Muslim àdá aṣẹ́bí ká pààyàn ká ṣe.
Ó wà nínú Quran, ohun tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ẹ dáhùn question mi, ẹ máa a sì máa débẹ̀ yẹn, a sì máa débẹ̀ yẹn. Ẹ mọ̀ pé Ẹ̀hẹ̀, ìmọ̀ tí yín sì ní conversation, normal conversation la ṣe ní àti lọ́nú ẹ̀sìn.
Àwọn yẹn kẹ́gbẹ́ wa débẹ̀.
Tá a bá lọ́nú ẹ̀sìn, ọ̀rọ̀ lè máa dàbí argument láàrin wa. Ẹ jẹ́ àkọ́kọ́ máa mú láti foundation. Foundation la ṣe ń mú. Ẹ mọ̀ pé ó ní kan tó bí láìpẹ́ ẹ̀yìn kan wá ní ẹ bá lẹ́nu wa ni, ṣùgbọ́n mo lè wrong. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo lè túbá kí lẹ́yìn Muslim, ẹ má bínú, mo get it wrong ni. Ọwọ́ yìí náà láti máa, ẹ̀yin náà lè máa kọ́ wa pé ẹ̀sìn yìí ó, mo get it wrong ni, kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí rèé o, nǹkan tó lè ṣe rèé o, nǹkan tó lè ṣe hẹ́ẹ̀. Màá ní ẹ̀yin ọ̀tá wa live video, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo ti kó jẹ́ o, ṣùgbọ́n ẹ sì ní sùúrù. Ohun tí mo ń béèrè ni pé ní 1400 years tí Jubril ń bá Muhammadu sọ̀rọ̀ yẹn, kò tí ì sí ìlú bíi Nàìjíríà àbí Ghana tó exist, àbí tí ó ń tẹ̀sán nìyẹn?
Èmi ò mọ, mi ò mọ, mi ò rí history ẹ̀, so mi ò lè answer sí yẹn.
Ṣe mọ̀ pé àwọn archaeology make research kan nílẹ̀ Igbo, wọ́n dẹ̀ rí pé 14,000 years ago ni wọ́n rí àwọn nǹkan wọ̀nyẹn, ní àwọn nǹkan táwọn rí yẹn.
Ilẹ̀ Yorùbá?
Ní ilẹ̀ Igbo, ní sọ pé ilẹ̀ Yorùbá.
Nílẹ̀ Ìgbò?
Bẹ́ẹ̀ ni. Ẹ tún fúnra yín lọ kẹ́ make research iye years táwọn Ethiopia ti wà, iye years tí Egypt ti wà.
Ethiopia ti pẹ́, àmọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Even history wa pé Jesus lọ sí Ethiopia.
Ní o tẹ ní kàn mí bó ṣe mọ̀ pé gbogbo àwọn people yìí, tí n bá take flight lẹ́kọ̀ọ́ báyìí, tí mo dé kò, tí mo take flight, tí mo ní mo lọ Ethiopia, sọ pé kò gbà mí ní, mi ò lè lo 5 hours. 5 hours ní Kenya, bíi 5 hours something ní Egypt. So that means pé bí Ethiopia tó ìtún súnmọ́ sàlẹ̀ ń bí tó bá ti ń exist ní irú yíẹ̀ yẹn, a lè sọ pé ó possible kí Nàìjíríà ti máa exist.
Ok, bẹ́ẹ̀ ni.
Nígbà tí Jubrilu fún ní history Abraham àti history àwọn tó kù yẹn, ǹjẹ́ ó fún ní history Ghana, yes or no? Ǹjẹ́ ó fún ní history Nàìjíríà?
Kò sí history Ghana.
Kò sí history Ghana bẹ́ẹ̀.
Kò sí history Ghana.
Kò sí history Nàìjíríà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́.
Ó ti dábàá mi àti dáhùn ẹ̀bẹ̀ yẹn já máa lọ á ní àti máa jù lórí ẹ̀. That means pé that means pé àwọn history ibi tí wọn ò fún yẹn kò wà relevant pé ká mọ̀ ní pé kò wà relevant, kò sẹ́kọ̀ọ́ tó lè kọ́ àwọn èèyàn of the whole world.
Alright.
Ẹ̀yin, ẹ bá wa power tap ká lè enjoy live yẹn jọ. Ẹgbẹ́ live yìí 100K. Ẹ̀yin tí Facebook, ẹ bá wa share ẹ jọ. Ẹ bá ṣe ń power tap náà ní kẹ́ máa share ẹjọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa power tap kẹ̀lẹ́ máa share. Ẹgbẹ́ live yìí 100K, kájọ máa enjoy live pẹ̀lú ẹ̀gbọ́n wa ó for a whole period of time. Kí ló padà ṣe ń bẹ̀ lẹ́yìn tí Abraham kú? Hello, Sublime Ajibola.
Hello, lẹ́yìn tí Abraham kú. Lẹ́yìn tí Abraham kú. Àbí lẹ́yìn tí Abraham kú, gbà tó yá, àwọn olóòṣà ó take ibẹ̀ over.
Okay, for how many years?
Mi mọ iye years tó fi take over.
Kàtà sọ pé before kí lẹ́yìn tí Abraham kú, àti conclude lẹ́ẹ̀kan ìmọ̀ àti yín pé ó tó over 5,000 years and more kan tó bí Muhammadu, right?
Àbọ̀rúbọ yìí gbogbo lé o.
Gbogbo àtọwọ́ bàbá mi, ẹ káàbọ̀.
Àbá, ẹ máa kújọ́ mẹ́ta.
Ọjọ́ wọn pẹ̀lú o.
A máa kú àṣekú ọdún.
Àwa nìyẹn bàbá mi, ọdún nìyẹn o, ọdún ilé.
Ẹ máa ṣe púpọ̀ rẹ̀ mú kí gbogbo yín, ẹ má bínú pé mo jáde tó, ẹ má bínú o.
Afẹ́kẹ̀wá náà ni ẹ gbọ́dọ̀ wà ń bí náà, ó wà very important.
Rárá sà.
Yeah, so Sublime, ṣe ń gbọ́?
Mo ń gbọ́ yín o.
So a lè conclude pé over 5,000 years lẹ́yìn tí Abraham ti kú ni wọ́n ṣẹ̀ bí Jésù. 600 years lẹ́yìn tí Jésù kú ló ṣẹ̀ bí Muhammadu, àbí?
Bẹ́ẹ̀ni.
So that means pé ó possible káwọn tó ń bọ ṣìgìdì yẹn kán tí máa bọ ṣìgìdì yẹn nínú Kaaba fún over 5,600 years, àbí?
A lè sọ yẹn.
Ah, bàbá, àlẹ́rìí fún ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé àlẹ́rìí fún náà. Ẹ̀hẹ̀n, mo kò sọ fún yín pé
Ẹ má jẹ́ ká lo probability yẹn.
Hypothesis ni, ẹ ní sùúrù. Mo ní lẹ́yìn tí Abraham kú, kí náà padà ń ṣe nínú Kaaba? Ẹni àwọn ẹlẹ́bọ pé wọ́n take over, wọ́n lò fún òrìṣà wọn, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá tẹ̀lé lẹ́yìn tàbí Muhammadu ni wọ́n padà lò mọ́, àbí?
Lẹ́yìn tá bí.
Mo lẹ́yìn tí Muhammadu dé ni wọ́n padà tún lò fún òòṣà mọ́, pé wọn ò lò fún mọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo ní ṣe a lè wá assume pé kásá sọ pé bíi like 5,600 years tí Abraham fi kú ká tó bí Muhammadu yẹn, period tó tó bẹ́ẹ̀ náà fi lò fún òòṣà, àbí?
A lè sọ bẹ́ẹ̀.
Ok, bí how many years ló máa tó?
Ẹ máa gbọ́.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ́ ń lọ, ẹ̀yin lẹ́ ń lọ.
Sùúrù, a lè sọ yí years yẹn pàtó.
Bí
Torí pé ṣe pé Abraham ó ní ọmọ tó jẹ́ Ishmael. Tí ẹ lọ́dẹ̀ bímọ.
How many years ni Ishmael lò?
Mi mọ iye years tó lò.
N tà ń sọ nìyẹn. Ká sọ pé Ishmael tiẹ̀ lò 1,000 years, àbí? Hello, hello?
Ẹ ló mọ̀ ń gbọ́ yín.
Ká sọ pé Ishmael tiẹ̀ lò one thousand, ká sọ pé Ishmael
Ẹ wà interesting o, ẹ dákun, ẹ má ẹ já gbádùn ara wa o.
Ká sọ pé Ishmael tiẹ̀ lò 1,000 years nínú 5,600 yẹn, á sì kú bí 4,600 kan tó bí Muhammadu. Ṣáà lè sọ pé òkè ká sọ pé bí ká.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.